Fìjìláńtẹ́ rán ààrá sáwọn ajínigbé mẹ́ta ní Kwara ni wọ́n bá jóná kú. Lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 12 oṣù keje ọdún yìí ní fọ́nrán fídíò kan gba orí ayélujára níbi tí wọ́n ti ṣàfihàn àwọn afurasí ajínigbé mẹ́ta kan tí wọ́n ti jóná kọjá sísọ nínú igbó kan lágbègbè Ìwó níjọba ìbílẹ̀ Ìsìn nípínlẹ̀ Kwara. Nínú fídíò yìí ni àwọn fìjìláńtẹ́ Ìgbómìnà ní Kwara ti sọ̀rọ̀ pé nígbà táwọn ajínigbé ń yọ àwọn lẹ́nu ni àwọn bẹ àrá lọ́wẹ̀ sí wọn, tí mẹ́ta nínú àwọn ajínigbé náà tí wọ́n jẹ́ kìkìdá Fúlàní sì kú lálẹ́ mọ́jú níbi ọjọ́ 3 sẹ́yìn. Bákan náà ni fídíò mìíràn tún wà tó ṣàfihàn àwọn Fúlàní darandaran kan tó ń ṣèdárò àwọn èèyàn wọn tí àrá sán pa ọ̀hún, tí wọ́n sì ní àmúwá Ọlọ́run ni, kì í ṣe láti ọwọ́ ọmọ ẹ̀dá kankan, àti pé kò sí ẹni tí yóò pe Ọlọ́run lẹ́jọ́. Lára àwọn ọmọ ẹgbẹ́ ìdàgbàsókè ọmọ bíbí ìlú Òró Àgọ́ tó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ sọ pé àwọn ẹgbẹ́ fìjìláńtẹ́ ti fi ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ náà tó àwọn létí. Kọmíṣánná ọlọ́pàá ní Kwara, CP Ẹ̀bùn Olúwarótìmí Adélèsì sọ pé iléeṣẹ́ ọlọ́pàá ti gbọ́ sí ìṣẹ̀lẹ̀ náà, ìwádìí sì ń lọ lọ́wọ́ lórí ẹ̀. Nígbà tí alága ẹgbẹ́ àwọn fìjìláńtẹ́ ní Kwara, Saka Ibrahim, bá Aláròyé sọ̀rọ̀ lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ yìí, ó ní bí àwọn fìjìláńtẹ́ yìí ṣe sọ àṣírí bẹ́ẹ̀ síta kò dára tó, àìmọye irúfẹ́ nǹkan àṣírí bí eléyìí làwọn máa ń ṣe táwọn kò sì ní í sọ síta. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.